Ilé bá san bí ò san, àwọ̀ la máa ń wò. Ọmọ tó bá dẹ̀ ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn èyí tí ó fi jayé ẹ̀. Ṣẹ́rí lénìí báyìí, chicken ni o, grilled chicken. Ayé ò jẹ òróró mọ́. Kò dáa kéèyàn máa jẹ nǹkan olóróró jù nítorí pé kò dáa fún ara ènìyàn. Torí ẹ̀ òun la ṣe decide láti jẹ́ pé bóyá ká máa grill chicken wa ká tó jẹ. So àwọn grill chicken ni a máa grill ẹ̀. Gbogbo àwọn òróró ara ẹ̀ yẹn ó máa yọ. Tó òróró yẹn bá ti yọ, à yọ dànù. So àwa dry. Ẹ̀rí bóyá ṣe yẹn.
Ẹ̀yin tèmi aláyọ̀, alhamdulillah, thank you for joining me. May Allah bless you. Please follow, subscribe, share, comment. God bless you. Ẹ máa máa wo fídíò kan sálẹ̀ sí. Kí ni arákùnrin yìí ń ṣe? Ó ń grill chicken. Ordinarily, ẹ̀yin kan ò ní grill, ẹ̀yin kan máa jẹ báyẹn. Ẹ̀yin ò rí ọ̀rá tẹ̀ bá máa jẹ ni. Ẹ̀yin ò rọ́rá tẹ̀ bá máa jẹ. Even this grilling is not enough. Lẹ́yìn grilling yìí, ó yẹ kẹ́ ti smoke ẹ̀, kẹ́ ẹ yán kó gbẹ dán, kó gbẹ seriously. Kò sí bẹ́ẹ̀ ṣe máa jẹ́rù nǹkan báyìí tí prostate yín kò ní mọ̀ tètè mọ́ tóbi. Perhaps nǹkan tẹ̀ ń jẹ lélẹ̀ tó fi jẹ́ kí prostate yín tètè enlarge. Bóyá kò bá ti máa wà ní size tó wà yìí tó bá ti jẹ nǹkan tó jẹ yìí. Lẹ́yìn eléyìí, èyí kó tó wá mu mineral lé, energy drinks oní sugar, ẹ tó wá mú lé. Ẹ wá ní ẹ ṣe dáadáa bí ọkùnrin. Ẹ lè ṣe dáadáa bí ọkùnrin. Relationship tó wà láàárín erectile dysfunction àti prostate enlargement through nǹkan tẹ́ ẹ̀ ń jẹ nìyẹn. Tẹ́ bá ti ń jẹrú àwọn nǹkan báyìí, bẹ́ẹ̀ náà ni performances yín as ọkùnrin ló ṣe máa máa reduce láti premature. Ó máa lead sí low libido, ó máa lead sí lack of no erection, ó máa wá lead sí pátápátápátá, ó lè lead sí impotency. Impotency òun ni the final stage erectile dysfunction. Yes, ẹṣin inú ìwé òun ni last stage. Òkóbó, another name, òun ni last stage ìdákọ́lẹ̀. Nítorí nǹkan tẹ́ ń jẹ yìí náà ni, nítorí irú àwọn nǹkan báyìí. Gbogbo nǹkan tẹ́ bá wá jẹ tó ń jẹ́ kí ikùn yín tóbi, definitely ó ti ń jẹ́ kí prostate yín enlarge. Bí ikùn yín ṣe ń tóbi, bẹ́ẹ̀ náà lè ṣe máa experience erectile dysfunction, ìdákọ́lẹ̀. Àwọn kíní tẹ́ ń jẹ yìí, ó máa máa sáré jẹ́ kí prostate yín tóbi. Prostate dẹ̀ ní mo sọ, mo ní ó wà responsible bí èèyàn ṣe ń da àtọ̀ easily. Ó dẹ̀ wà responsible náà. Ara ẹ̀ náà ni tí ìtọ̀ fi ń flow easily. Òun ló fi dàbí pé tí prostate bá ti ní problem, tó bá ti ń enlarge, àti maintain ìtọ̀ àti continue ìtọ̀, ó máa ní problem. Ìtọ̀ ó máa ní problem. Tí ìtọ̀ rẹ bá ti ní problem, there's every possibilities, a larger percentage pé prostate ló ń disturb ẹ̀. Ó ti wà enlarge nìyẹn. Tó bá dẹ̀ ti enlarge, tó ti di pé ìtọ̀ rẹ ti suffer, definitely àtọ̀ rẹ náà máa suffer, àti ṣe déédéé rẹ máa suffer. Connection wọn nìyẹn. Ẹ̀yìn àwọn inú ìwé tó bá sọ pé àwọn inú ìwé, àwọn science, wọ́n á ní kó wà connected. Kí bá lọ sí tó wá wà connected kó mọ́ lẹ́yìn ìgbà tó bá ti wá notice, tó ti wá sọ fún ẹ pé prostate ó high ni, tó ti wá suffer wàhálà ìtọ̀, wọ́n á ní àwọn fẹ́ fún ẹ ní àwọn oògùn, àwọn bíi tamsulosin, àwọn bíi sinsin sinsin wọ̀nyí. Long dosage of it, longer duration of using it, ó lè lead sí obstruction, bladder obstruction. Ló máa wá di pé wọ́n á ní okay o, ẹ jẹ́ ká pass ẹ̀ ní rọ́bà, ẹ jẹ́ ká pass ẹ̀ ní catheter. Èmi mọ̀ pé ò ní jẹ́ kó tó level yẹn kó tó di pé ó mọ̀ pé kíní yìí ò yẹ kó mọ jẹ, gbogbo àwọn kíní kò yẹ kó mọ jẹ. Ẹ̀yin ẹ wò ó, tí èèyàn bá wá consume kíní in excess, gbogbo àwọn ọ̀rá ọ̀rá yìí, tó tún wá mu àwọn sugary things sí, ìgbà wo ni prostate enlargement yẹn kò ní di prostate cancer? Ò ń suffer enlargement already, ó tún wá ń jẹ gbogbo irú àwọn nǹkan báyìí. Kò dẹ̀ sí organic thing kan bí àwọn natural things kan, àwọn herbal, even from the simplest of ginger to garlic. O ò rí lọ́dọ̀ rẹ̀ yẹ kó máa fi ṣe tea every time, every time. O ò rí. Níjọ́ wo mo ti rí, mo ti sọ̀rọ̀ onions.
Tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ pè mí tí wọ́n ló ṣiṣẹ́ dáadáa. Mo tún sọ pawpaw leaf náà àti garlic, wọ́n ló ṣiṣẹ́ fáwọn dáadáa. Alhamdulillah, Ọlọ́run tún gbé mi jáde lénìí. Mo tún fẹ́ recommend herbs kan tí àwọn baba ńlá wa máa ń lò. Tí àwọn baba ńlá wa máa ń lò. Mo rí àwọn one or two people tí wọ́n sọ, ìgbà tí mo gbọ́, àyà mi já, mo ní, "À, àwọn èèyàn ti tún já sí i." Òun náà lèmi náà wá fẹ́ fẹnu sílẹ̀ ní pé lóòótọ́ ni, ẹ máa ṣe bí tea. Ẹ máa ṣe bí tea. Nǹkan tí mo ti recommend tẹ́lẹ̀ lórí prostate, ó ń ṣiṣẹ́ o. Ìwọ tó ò bá rí yàtọ̀, a jẹ́ pé ò ń jẹ maggi. Gbogbo ẹni tí ẹ bá ti ń jẹ, it's not only maggi o, anything seasoning tó bá ti ń jẹ, tó ń jẹ lájẹ, ah, àjẹ nonsense. You understand? Àwọn herbs ò ní ṣiṣẹ́ lára rẹ̀. Tẹ́ bá ti ń mu irú àwọn àgbo báyìí, ṣó yé yín? Irú àwọn kìnìún tẹ́ bá ti ń fi help ara yín, ẹ reduce àwọn nǹkan tí wọ́n chemical preservant yẹn, ẹ reduce wọn látorí seasoning. Any seasoning ni, reduce ẹ̀ tó bá fẹ́ gbádùn. Tẹ́ bá ń treat stroke náà, ẹ reduce ẹ̀ seasoning. Tẹ́ ń treat diabetes, ẹ reduce ẹ̀ gan, ẹ reduce ẹ̀ gan. Nǹkan tó fi jẹ́ kó rí result nìyẹn. Àwọn seasoning, àwọn maggi, àwọn oríṣiríṣi tí wọ́n fi ń ṣe ọbẹ̀, tí wọ́n fi ń jẹ́ kó dùn yìí, ẹ reduce ẹ̀. Hypertension, ẹ reduce ẹ̀. Anything sickness, ẹ reduce ẹ̀. Kí ni mo wá mú wá fún yín lénìí tó jẹ́ pé ó lè help prostate? Mo ti sọ̀rọ̀ prostate rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Mo ti sọ̀rọ̀ onions rí. Mo ti sọ̀rọ̀ onions rí. Mo ti gbé onions wá. Tí bá ní kí n tún mọ demonstrate onions yẹn, fídíò yẹn tí máa máa lọ jìnnà. Ẹ lọ wò ó tí mo sọ pé remedy for prostate. Ẹ lọ wò ó lórí On Point by Two YouTube, On Point by Two. Lórí ti tèní, mo fẹ́ sọ̀rọ̀ ní, ẹ má máa wo àwòrán rẹ̀ nísàlẹ̀ àbí lókè or anywhere. Èyí tá a pè ní, èmi pè ní ìrùkẹ̀rẹ̀ àgbàdo. Ìrùkẹ̀rẹ̀ àgbàdo, wá handful rẹ̀ méjì. Ó lè jẹ́ gbígbẹ, ó lè jẹ́ tútù. Ìwọ tó bá ti ní prostate, ibi tó bá ti gbin àgbàdo àbí tó bá ti ń ta àgbàdo, o mọ̀ béèrè lọ́wọ́ wọn pé kí wọ́n fún ẹ púpọ̀ púpọ̀. Wá bí two handful, mọ̀ ṣe, ṣe, ṣe ní bí a, ṣe, ṣe. Báwo lẹ ṣe wá ṣe? Mú handful rẹ̀ méjì kó fi ṣe omi 4 litre. Ṣe nírọ̀lẹ́, kó ṣe, ṣe, ṣe fún like 40 minutes. Fi kalẹ̀ sínú pot. Tó bá wá di ọjọ́ kejì, fi kalẹ̀ sínú pot yẹn overnight. Tó bá wá di ọjọ́ kejì, ṣe again. Wà á wá yọ omi ẹ̀, wà á gba omi ẹ̀ sínú either jerrycan. Tó bá ti fẹ́ mú, warm ẹ̀ kó mú, kó máa mú bí tea. Yes, àwọn nǹkan táwọn baba ńlá kú baba wa ń lò nìyẹn. Tó jẹ́ pé a gbọ́ kankan tó ń jẹ́ prostate láyé ìjọ́un. Then meanwhile, wọn ò jẹ gbogbo rìndìnrìndìn yìí, sínkínsínkín yìí, wọn ò jẹ. Ìwọ tó bá ń jẹ tó ń lo kíní kò ní lọ o. Pẹ̀lú nǹkan tó máa máa mú yìí, make sure pé o ò jẹ gbogbo àwọn rìndìnrìndìn yìí, ò jẹ. Lọ fún organics. Ẹ lọ, ẹ̀yin tí ẹ bá wà nílùú òyìnbó, ṣé bí wọ́n níbi tí wọ́n ti máa ń ta àwọn Nigerian things, ẹ máa jẹ. Yes, ó dẹ̀ lè include ginger tea, ginger and garlic tea, ó lè include ẹ̀ náà. Because òun náà wà lára nǹkan tó máa máa shed weight fún ẹ. Kíní yìí náà, ó lè máa, ó máa máa, àwọn olóyìnbo ń pe kíní yìí ní corn silk, corn silk. Ó tún wà lára nǹkan tó máa máa shed weight fún ẹ. Prostate yẹn ó ti ní weight nìyẹn. So kíní yìí máa máa shed weight ẹ fún ẹ. Kí ni àwọn baba ńlá kú baba wa tó wá máa ń lò again? Wọ́n ń pe ewé kan ní ewé eṣinṣin. Ewé eṣinṣin, yes, àwọn ará ìjọ́un wọ́n mọ̀ eléyìí nítorí pé prostate enlargement yẹn ó ti cause ẹ ní a kind of obstructive urination. Ó máa máa jẹ́ kí ìtọ̀ rẹ kó flow dáadáa. Ó máa jẹ́ kó flow dáadáa. Eléyìí náà, ewé yìí náà, wá handful. Sè é ní bí mo ṣe ní kí ẹ ṣe ìrùkẹ̀rẹ̀ àgbàdo yẹn. Sè yẹn náà, a máa mú bí tea. So ìwọ tó bá ti nítorí prostate enlargement, ó tún express obstruction urine, ìtọ̀ rẹ ń ṣe ségesège, ó dẹ̀ ti mọ̀ pé enlargement yẹn ló fà á. Ewé tí àgbo tí ewé eṣinṣin yẹn, o lè choose láti máa mú yẹn ní ìrọ̀lẹ́ àbá àárọ̀, kó máa mu ti ìrùkẹ̀rẹ̀ àgbàdo yẹn maybe ìrọ̀lẹ́, like you interchange. O lè choose láti máa mú kan láàárọ̀, kó choose láti mú kan ní alẹ́. Ìwọ tó bá ti ń experience difficulties in urination nítorí prostate enlargement. Gbogbo èyí tí mo sọ tẹ́lẹ̀ nípa onions, ewé ìbẹ́pẹ àti onions, ìyẹn náà ń ṣiṣẹ́ o. Àwọn èèyàn ti pè mí lórí ẹ̀ pé Hajia, ó ṣiṣẹ́ fáwọn, àwọn dúpẹ́. Yes.
Wọ́n pè mí lórí ẹ̀, wọ́n dúpẹ́. Wàláì tàláì summa billahi lẹ́sí láìlá ìláwùwà. Wọ́n pè mí lórí ẹ̀, mi lè búra lásán. You understand? Tó like ẹ̀hẹ́n. Mo kàn fẹ́ èyí tí mo sọ, mo kàn sọ fún yín so that kẹ́ fi mọ̀ pé yes, àdúrà ń gbà, ewé ń jẹ́. Gbogbo àwọn nǹkan tá a fojú di yìí, like simple simple things, wàláì wọ́n ń jẹ́, wọ́n ń jẹ́, wọ́n ṣe kí ni? Wọ́n ń jẹ́. So ìwọ ọmọkùnrin young shall grow, tó rò pé chicken ọlá ni, minerals ọlá ló fi ń ṣe, mọ́ ti mọ̀ pé gbogbo ìgbà tó bá ń jẹ gbogbo randanrandan yìí, òun lọ nìyẹn. Òun ṣe kí ni? Òun lọ as ọkùnrin. Ségòbé, ségòbé, gbogbo nǹkan tẹ̀ ń jẹ, ó máa tètè lead sí premature ejaculation, á wá lead sí erectile dysfunction, á wá lead sí, yes, even premature ejaculation is still part of erectile dysfunction, á wá lead sí òkóbó pátápátá. Ọlọ́run níjà rírú ẹ̀ o. Sọ ẹnu rẹ ní nǹkan tó ń jẹ.